Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Now. And Ethiopians are very handsome. Their men are handsome, their women are. Oh, you said you hope. No, Titi Lola, go and check your comments. You did not put hope. May I help you check your comments again? The Indian men can knack. Oh, that was what you said. This is your comment. Make I pin now. May I help you pin now? That was what you said. Ta ló sọ pé which kind question e be this? Ah, somebody said something. I'm trying to confirm. How she take no? Kí ni time mi fẹ́ pẹ́? Say how she take no. Because I promised you guys I was going to come this evening. Mo ṣe sáré jáde. It's going to be very, ọmọ wọn máa fine bàjẹ́. Their children are going to be very beautiful. India mixed with Nigeria. It's like Nigeria, black mixed with white. Their children are always very, anyway, it's a good one. It's a good one. Mi ò mọ̀ pé ó ń ṣẹlẹ̀ now that we know. So, Nigerian ladies, I second what Bukky Jesse said. I am seconding what Bukky Jesse said. Go for Indian men. Go for every tribe. Don't limit it to Nigerian men, that it is by fire, by force, you must marry a Nigerian man. Especially you young ladies. Open yourself to other countries. Don't say it has to be Nigerian men. Titi Lola, you no ever answer me, or you never answer me. I'm not laughing with you. You must to tell us how you take no. Say then they sabi. It's 4:48, 8 p.m. Ti fẹ́ lò lọ́dọ̀ tiwa. Oorun kùn mí, mi ní pẹ́ sùn. Ẹ lè ní mo like oorun. Ẹ̀yin lẹ mọ̀. Mo sọ fún yín pé mo máa ń sùn gan these days and I think I like it. Titi Lola, Nigerian men marry South Korean men. Ah, Chinese ńkọ́? Are they marrying Chinese too? Are they marrying Chinese? That's beautiful, honestly. So I'm seconding Bukky Jesse. Do they marry Chinese? Guru boy, not like this one, no. Not this type, oh. See, oh. See, oh. Even many Nigerian men cannot pull this one, oh. See, oh. Ada Obi, how are you? Happy New Year. See? But this one no stingy now. See him. He gave her a bag. Control plenty dollar. They will count the chicken for you. Ah, ah. But this is a nice example. We no see am count. Ah. See, no be correct money carry give the lady so about $30,000. I heard from Daddy Freeze show that many Naija guys have run to one small African country to marry their ladies secretly. Many rich guys in Nigeria get second wives in that country. Eh! Irọ́ ni o. Thank you, Steve Dada. Really? Did you hear what they said that the Freeze said? That some Nigerian men are marrying women for one corner for another country. And maybe there is their plan B. You can't really, I don't, you can't put mouth in such things. Maybe it's plan B in case anything happen. They have a backup plan. That is what I think. Funke Awoyeleye, good evening. If you like, marry them. Hunger and poverty will finish you. But this one, get good boy, they offend you before. Ẹ jẹ́ sáré jẹran mi kó tó tutù jù. Guru boy, they offend you before. Kenya. Ah. Wow.
Mijn afscheid. Ik wil graag uitgestrooid worden op een mooie plek in de natuur.
Je afscheid, dat bepaal je zelf. Praat er eens over en vul je wensen in op monuta.nl. Monuta, open over afscheid.
Chinese men marry Nigerian ladies. I've never seen. But this one no be poverty, Oguru boy. This one a correct, correct fine boy sef. Refine tall. There is a popular Nigerian hair vendor that married a Chinese man. Wow, that's good. Ṣé ń gbọ́? I dey look for husband, especially the younger ones. I dey look for husband, I dey look for husband. They say throw your net. Throw your net outside Nigeria. Throw your net outside Nigeria men. Go for other country. Guru boy, kí ló dé? Ah, ah. Leave them now. You keep saying they are stingy. They are this. They will never spend. They are this. Leave people to make their choice. My own was that I never see, but now that I don't see, say then they marry them. Because I don't know, say they still get fine boy. The fine boy I remember in India are those, I know they have their doctors here. Nice one. The doctor that attended to me today is an Indian guy. That my doctor, my eye doctor is an Indian guy. Very handsome. You know, get body plenty. Very young, very young guy. So me, I was thinking, do they still have the type of Dharmendra, Amitabh Bachchan, those handsome Indian guys? Now the woman go pay dowry. I don't think so. This one will pay dowry. You know, most of these people, they love our culture. They have been watching our wedding. So they love our culture. You can see a lot of Nigeria, a lot of white men are marrying our ladies now. And you see them dancing happily with their family, you know, partaking in our culture. So, you know, okay, Chinese and Nigeria. Okay, let me check it. I didn't know. That's good. It's a good one to know, you know. Chinese and Nigerian wedding. Okay, Nigerian girl's first Chinese wedding. This is even about 2 years ago, the one I saw now. A lot of northern Nigerian girls marry Turkish. Àwọn yẹn, I know about those ones. Àwọn Hausa wọ́n máa ń fẹ́ other Arabian countries. I know about those ones. Okay, this is the wedding. No. I'm coming. I want to be sure it's the Chinese àti Chinese lele. Wrong one, no gbé fún mi. Anyway, if dem dash me, I go throw away am inside. Ah. Is the link of the page of the vendor married to the Chinese man? Man, ah, okay. Ah, kí ló dé? Let me see Rachel. You said if they dash you, you go do wetin? I'm sure you are in my generation. It's my generation that will say they cannot marry from another place. But these younger ones, I think they should be encouraged. I think the younger ones should be encouraged for real. I think they should be encouraged. But for our own generation, I know a lot of my generation, we no marry India, like, because even me, I cannot. Even Nigeria, I get one political people I cannot marry in Nigeria. Make I no talk am. We are one, o, but e get, ah, àwọn kan wà ní Nigeria mi ò lè fẹ́ wọn. We are one o. I can marry the other. You know Nigeria has Wazobia. Out of that Wazobia, there is one I cannot marry. But me, I no mention them. No matter how rich dem say dem be, I cannot. Talk less of say I will now go to There's okay, somebody said there is a WhatsApp group link. Someone told me about it. Scottish men looking for Nigerian women to marry. Ah, wow, that's beautiful. That's good to know. I'm so glad for this, for the young generation. Honestly, it will help. It will really help, and they can spread their tentacles wide. They don't have to stay, not even with what is going on among us. So I think doing with other tribe might help, because even Nigerian men treat outsiders better. They respect them better. So I'm sure other men, other country will respect us better too. Mercy Grace, I no mention name, oh, I no mention the tribe. I just know say there is a tribe in Nigeria, I can't marry from them. I no go, I no mention tribe. Ẹ má kó gbó sí mi lápò. So I second Bukky rights. I second and I second and I second that younger ladies don't stay in Nigeria and say you are looking for husband. Nigerian ladies outside Nigeria,
Verhoog het aantal goede bacteriën in je darmflora en ondersteun je immuunsysteem met vitamine D. Probeer Yakult Balance in het blauwe flesje.
don't stay stereotype and say they have to be Nigeria or Africa. Even some of us, we say we cannot marry some African countries. We say except it's a Nigerian man, except the person is Yoruba, except the person is Igbo, except the person is Hausa. Now we can see that even India, wọn ò sá fún wa. Káwa náà má sá fún wọn, especially the younger ones. I know my own generation. My generation will find it very difficult and tough. My generation will not find it easy. My generation will not find it that easy. Somebody said, what of we that love Ondo men, but it's the Ibadan ones we dey see. What do you love about Ondo men? Ondo men are actually caring. They are very caring. Wetin do Ibadan? Wetin do Ibadan men? Obumlolo. Wetin Ibadan men do you? Make I call you. Wetin dem do you? Come and tell me. Ah. Wetin Ibadan men do you? Okay, there are lots of Nigerians married to Scottish people. Wow, that's beautiful. Scottish people are still, in my own dictionary, they are, in my own opinion, are still, but I never even thought of Indian. Indian and Chinese. I never knew Nigerians can find it easy to marry them. You know, the kind of people we are. And I'm very sure those people are, okay, you love Ondo men. Oh, there must be something about them that you love. Somebody say, how can they get linked to the Scottish group? Oh, ah. Who is saying, Adunni, abeg, make you talk na Hausa? Wetin Hausa do you? I say I no go mention. Yeah, Ondo men are caring. Ondo men are caring. Somebody said, which Ondo men are caring for where? Ah, I guess it's about the person. So make we quickly leave am. But somebody has seconded that Ondo men are caring. So maybe you meet somebody that is not actually Ondo. Where in Ondo? Egin, Egin, Keti, Wilson, Kueti for, wo for fi, wo ikú gbogbo wa. Ondo men, I know they stay one place. They like women because they are fine. And you know what? They can do shakara. Ah! Aka wọn Ondo pọ̀. Both their men and their women, they can do shakara. And you know what I love about them? There is nowhere they are. They don't joke with their language. Oh. And when they are speaking that language, you will love it. You will love it. I just love the way they talk about, they speak their language anywhere you find them. And they have this strong unity. I love Ondo people too. Generally, Ondo men are not caring. Maybe they are caring to outsider. Maybe to people that are the same thing, they may not be caring because somebody else said Ondo people are caring. All Nigerian men are baba ọmọ, not ọkọ. Ló bá tán.
Anyway, guys, I will see you guys tomorrow. A ṣe show láàárọ̀. Ẹ jẹ́ kí n lọ sùn because I promised I was going to come out. Mo ní kí n sáré bọ́ta briefly. Ṣé àwọn tó ń da màálù you dey talk about? Irú àkóbá gáfárà wo leléyìí? Irú àkóbá gáfárà wo leléyìí? Somebody, Gideon said, "I think Nigerian men are still the prize here, but in all your findings, find understandable ones. I know quite a few Naija women married other nationalities, but they come collect gbola from our Naija men." Ọ̀rọ̀ rèé, ẹ̀yin jọ̀mọ́. Ọmọ ànífowó ṣe irú kí lèyí ọmọ ànífowó ṣe Délé Gideon ó ti já ọ̀nà gangan ibi tèmi ń wò gangan nìyẹn ọmọ ànífowó ṣe ṣé pé àwọn ọkùnrin yòókù wọn dàbí àwọn ọkùnrin wa kò lè jọra wọn ó dàbí Nigerian man tó lọ fóyìnbó náà ni majority wants Nigeria men and Nigeria women. Ṣé you get it? Aspect tí mò ń wò nìyẹn tí ò ṣe sọ fún mi tẹ́lẹ̀. Délé Gideon Ojana bàbá mi I'm ọmọ Ọ̀yọ́ State ni mí. Who is from Ondo? Wàdà Igbó ilẹ̀ oyè mi bá mi ta nìyẹn ẹ̀gín. Oh, you are from Ondo? Ah, but Ondo people are nice. Mo ṣáà like wọn ṣá. And they are these community people. I just love that about them. I just love that community thing. Anywhere they find by themselves, they come together, and by the time they start blowing that ẹ̀gín, oh my God, that ẹ̀gín thing can, ah, I like it, sha. Ah, you are from Ondo town, Lijoka, Ekimogun. Ah. Olueke from Yaba. Àwọn aráalé wà lórí péjì yìí o. Ẹ̀ẹ́n. Sule nítòsí Yaba. Ó dáa, ẹ jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀. Bra Rotimi know wetin I dey talk. But I, Ondo people, ah. Ilẹ̀ ọba ilẹ̀ oyè, kó etí o, padà igbó o, ó sàn o, kó etí fọ̀. Ma, they are nice, but when it comes to marriage, too, ah. Ó dáa. Eh. Kéètò. Ta ló sọ pé kéètò? Kí ni mí ní kéètò? Ondo pọ̀ lórí péjì yìí o. Okay, you are from Ondo State, but not from Ondo town. Okay. Ah, àwọn aráalé pọ̀ o, kéètì o, wò sàn o, wò ṣe o, wò dà igbó o, wà kékeré kan o. Ó dáa. Oorun ayọ̀ la máa sùn o. Ẹ jẹ́ kí n máa lọ. So I will catch you guys. Tẹ́ bá fẹ́ kí n yọjú lọ́la, ẹ jẹ́ n kúrò nsìn. So màá lè. Ó sàn màmí, ah. Ẹ wá àwọn ará Ondo máa pọ̀ lórí péjì mi. Ó yẹ kọ́kọ́ náwó fún mi gẹ́gẹ́ bí àlè mi. Àwọn àlè mi pọ̀ lórí bí ó yẹ dáwó fún mi. Ó yẹ ra star fún mi. Tẹ́ ẹ bá ra star fún mi ní jáde lọ́la. Mo fẹ́ gbowó àlè ní alẹ́ yìí. Àwọn àlè mi pọ̀ lórí péjì yìí. Ẹ̀yin àlè mi tẹ́ wà lórí péjì, ó yẹ ra star fún mi. Ẹ ra star fún mi, or else máa mess yín lọ́la. Màá mess yín lọ́la. Ẹ̀yin àlè mi lórí péjì, ó yá, ẹ ra star fún mi. Or else máa mess yín lọ́la o. Mo máa bú Ondo lọ́la. Mo ti wú yín lórí, mo ti kí yín, mo ti kì yín, mo ti gẹ̀ yín, mo ti kí yín dáadáa. Àǹtí Yẹ́misí, ó yá, ẹ open floor. Brother Rotimi, Olúèkè, gbogbo ẹ̀yin Ondo. Ó yá, especially ẹ̀yin Ondo town. You know the Akuku base very well. Wow. Hey, thank you. Èèyàn kan ti activate ẹ̀. Ó yá, bọ̀dá Rotimi, I know you are from Surulere and Yaba. Ó yá, àlèmí, ó yá. Àlèmí, ó yá, ó yá, ó yá. Ó yá, ẹ máa ra star fún mi. Mo máa gba star lọ́wọ́ gbogbo yín kí n tó lọ. Mo máa gba star lọ́wọ́ yín lálẹ́ yìí. Oúnjẹ ọmọ ni. Ó yá. Oúnjẹ ọmọ ni mo fẹ́ gbà lọ́wọ́ yín, ẹ̀yin Ondo. Hey, thank you. Thank you, Olóòkè. Wo ṣé o, àlèmí. Wo ṣé o, báyé. Hey, Ondo for show. Àní dójú tì yín. Ondo for show. You are from Ondo town. Ó yá, Jimmy Ọ̀tẹ́dọ́lá. Ó yá, bye, mister.
You have to buy me star before I get. Ah, hey, another star, gẹ́gẹ́, another star, gẹ́gẹ́. Wo ṣé o, àlè mi, wo ṣé, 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 wo ṣé o báyé. Is there anyone from Ifedore, Ondo? I should send my account, Lijoka. I will send it o. I will send it o. Wo ṣé o, gbogbo ọmọ Ẹ̀kímògùn, wo ṣé, wo ṣé, gbogbo Ẹ̀kímògùn, wo ṣé, wo ṣé, wo ṣé, ẹ̀gín ẹ ṣé, wo ṣé, wo ṣé, wo ṣé, wo ṣé o. Pump the money gun. You want to buy money gun for me? Ah, Ondo people, ah, I love them o. If you meet them as a group, ah, àwọn ọkùnrin wọ́n dẹ̀ wọ́n ń ṣe nǹkan kan akọ náà ń pè, wọ́n dẹ̀ máa ń mú ara mú. Àwọn Ondo wọ́n mú ara mú, wọ́n dẹ̀ máa ń ṣe nǹkan kan akọni. I ṣá love them for that. I ṣá just love them for that. Wo ṣé o, àlèmí dédé, wo ṣé o, wàdà igbó o, wàdà gbà o, wo ṣé o. Gbogbo ìwọ̀nba tí mo mọ́dọ̀ nìyẹn, wọ́n kọ́ mi títí mi ò gbọ́. Ọ̀daràn ni mí. Mi ò ṣe ọ̀daràn àti Yẹmisí. Hey, Samakis, you are Ondo babe. Oh yeah, buy me star, buy me star, Alemi. Why buy me star? Ye, ye, ilẹ̀ oye, ilẹ̀ o, Alemi. Oh yeah, buy me star. If you don't buy me star, Summer Akins, you will not go. You know I know they ask for star. But tonight, mo ń yọ̀ sẹ́yìn Ondo lọ́rùn ẹ̀yin àlè mi. You can't speak our language. Ah ah. Ìwọ̀nba tí mo sọ yìí náà mo try now. Mo ní wẹ̀mù kwetí o, ó sàn o, wẹ̀ kúbẹ̀ kúbe lọ. Ó ti jẹ́ kó sápá mi lórí. I was speaking it now now. Kúbe ti lọ. Ah, mo dẹ̀ sọ látẹ̀ nǹkan o. Ó ṣe àlè mi, kúbe kúbe wà, kúbe ti lọ. Ah, mo dẹ̀ ń sọ látẹ̀ nǹkan. Ìwọ ló yẹ kó sá mọ́ mi lọ́pọlọ. Ah, Afọlámi, ó yá, ó yá, ẹ̀sánwó, ẹ̀sánwó ìyàwó, ẹ̀sánwó àlè mi o, kó ètí o, mẹ́ta mẹ́ta ni mo já fún yín. Ah, ẹ wá wá sórí péjì mi, ẹ̀ ní fún mi ní star. Give me star, give me star. Thank you, Adewuyi Margaret. Ah, tonight is my night. Ẹ wọ́n pọ̀ ní Maryland, wọ́n pọ̀ Maryland, wọ́n pọ̀ gan. There is no ẹ. Wọ́n pọ̀ gan Maryland. I was at one of the one party. Mo mọ̀ pé yes, wọ́n pọ̀ Maryland. At least bí party méjì ni mo ti lọ tí mo mọ̀ pọ́n pọ̀. Wọ́n pọ̀ Maryland gan. Wọ́n dẹ̀ ní very strong association. Wo ṣé o, wo ṣé o. Ẹ Olúwa ṣeun elégbè, wo ṣé o, mo dúpẹ́ o. Mo dẹ̀ wá dà igbó, ilẹ̀ oyè, ilẹ̀ ọbaye, ilẹ̀ ẹ̀gín, wo dẹ̀ ṣe é. Òyìnbó kì í lọ ẹ̀, Ondo kì í lo ẹ fún yàn. No, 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 no. The father of my children is from Ondo. Ondo town gangan gangan. Sule. Sule gangan. Wo ṣé o, mo dúpẹ́ o, gbogbo iye ẹ ṣé o, báyé ẹ ṣé o, àlèmí ẹ ṣé o, ẹ̀gín ẹ ṣé o, wàdà igbó o. Ṣé ẹ ṣe pé mo lè sọ Ondo? Mo gbóǹdó, mo lọ sóǹdó, mo dóǹdó, mo wá ṣe kí ni, mo tún bímọ fóǹdó. Ẹ ó yẹ jẹ́ àmà wá lọ. And there is no ẹ in Ondo. Ó náà máa ń lò for everybody. Ọmọ ṣépo lábẹ́, kí nìyẹn mean? Ẹ má bínú, Ondo mi ò lé omi ò gbọ́ púpọ̀, wọn bá tí mo gbọ́ náà, táṣẹ́rẹ́ tí mo gbọ́ ni mò ń sọ yẹn, wọ́n kọ́ mi tì. Wo yẹ ṣé o, mo ṣé o. Ẹ ṣé, thank you everyone. It is fun. I'm happy that I know that I have a lot of Ondo people on this page. Let's get a teacher for auntie. Wọn àrùnsùnwárì akọ́ mi. Òun ló máa kọ́ mi lóńdó. Òun ló máa kọ́ mi lóńdó. Yes, o Alemi, Summer Akins. Alemi, wo ṣé o. Yes, I'm your Ale. Ah, sorry, Arunsunwari, that is too private. Don't let me put that outside. Àwọn tó mọ̀ mí mọ̀ mí. Rotí, ẹ má tiẹ̀ worry. Àwọn tó mọ̀ mí mọ̀ mí, má worry. I don't want to put that outside, but àwọn tó mọ̀ mí wọ́n mọ̀ mí lórí page. So let's leave it at that. That's going too deep. Michael Abiodun, you are from Ondo too. Oh, yes, I know you are from Ondo. Ẹ ra star fún mi, Michael Abiodun. Ẹ ra star fún mi. Oh, that is really good to know. It's really good to know.
Anyway, guys, I will see you in the morning. I can't stay long, so I can have early nights. So tó bá di ọ̀la, we will start on the show of àwọn ọmọ pastor again. Yeah, we will talk on Aunty Oníbẹ̀rẹ̀t. Okay, thank you. Ó ti lóhùn akọ mi. Ẹ get teacher fún mi. Ìwọ̀nba tí mo gbọ́ náà, ẹ ti sanwó yìí tí mo gbọ́ náà lálẹ́ yìí. Thank you for the stars. So I really appreciate. Ẹ ṣé. Oúnjẹ ọmọ ni kò ní korò lẹ́nu mi. Oúnjẹ ọmọ ni mo, owó ọmọ ni mo gbà lọ́wọ́ yín. Oúnjẹ ọmọ ni mo gbà lálẹ́ yìí. Ìjó ọmọ ni mo fòwúrọ̀ mi jó, abiyamọ fẹ̀yìn sọ. Òǹdó jẹ mí gbé. Ìjó ọmọ ni mo fòwúrọ̀ mi jó, abiyamọ fẹ̀yìn sọ. Ó ti yá o, abiyamọ fẹ̀yìn sọ. Gúlú sọ o, abiyamọ fẹ̀yìn sọ. Gúlú sọ o, abiyamọ fẹ̀yìn sọ. Abiyamọ fẹ̀yìn sọ. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Thank you, everyone. I appreciate. Okay, you are from Owo. Mo mọ̀ pé side ibẹ̀yẹn lẹ ti wá, Michael Abiodun. I know from speaking with you. Yomi Adedeji, ó wá yọ wọlé, you go nowhere. Ó yá, star. Ìbá tiẹ̀ gba star lọ́wọ́. Àwọn yìí kan wà mí ò lè jẹ́. Njọ́ bá fojú kàn yín. Njọ́ bá fojú kàn yín. Mo ti ń mark yín. Ó yá, Yomi Adedeji, you are buying star. Mi ì fẹ́ bọ́ọ̀bù tó máa ń fún mi star mo fẹ́ gbà lálẹ́ yìí. Ẹ̀wọ̀n lẹ̀ lágídí à tó bá jẹ́ yẹn ni òdó lágídí. Yomi, buy me star. Kí ló wà ń bẹ? Ó yá, round star yẹn sí 60, 600. Mi tí rò pé mo gba star lọ́wọ́ ẹ̀rí, bọ́ọ̀bù ló máa ń fún mi. Buy me star. Ọ̀rẹ́ sì máa fẹjọ́ ẹ̀sùn ìyàwó ẹ̀. Yomi Adédèjì, I dey wait. Máa gba star lọ́wọ́ ẹ̀ lálẹ́ yìí. Ṣé wọ́n pé mi ò ń béèrè star, but for the fact tó tún jẹ́wọ́ olóńdó ni ẹ́, mò ń gbowó ọmọ lálẹ́ yìí. Ó yá, ó yá, ó yá. Owó ọmọ ni mò ń gbà fún mi star. Fún mi star, fún mi star. Mò ń dúró, I dey wait. You wish to sing for me in Ondo? Okay. Ah, thank you very much, Jimoh. Thank you very much. Jimoh tún ti fún mi lánàá dá star. Yomi, mò ń dúró jèrè, ń máa gbà lọ́wọ́ ẹ̀. Mò ń dúró o. Ayọ̀mẹ̀! Ayọ̀mẹ̀, yọ̀mẹ̀, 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 yọ̀mẹ̀. Mo gbowó ọmọ lálẹ́ yìí. Mo ti gbowó ọmọ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ìyàwó mi, bá mi dúpẹ́, kó bá mi ṣe kinní yẹn fún Yọ̀mí lálẹ́ yìí. Bá mi ṣe kinní yẹn fún. Bá mi ṣe kinní yẹn as a thank you. Hey! Gẹ́gẹ́gẹ́. Gẹ́gẹ́gẹ́. Mo gbowó ọmọ gan o. Gẹ́gẹ́gẹ́. Gẹ́gẹ́gẹ́. Thank you very much. Ah! Orí mi wú o. Orí mi wú o. Ẹ má lagi mọ́. Orí mi wú o. Ẹ má lagi mọ́. Ayọ́mẹ̀yọ́mẹ̀. Ah! Yọ̀mí, Yọ̀mí dé, ó dé towótowó. Tọ́látọ́lá. Òkè àgbà tó ogun. Bàbá ò ní jẹ́ ọjà bọ́. Mo ti di Wàsíù. Ẹ̀wọ̀n lọ́jọ́ àwọn alágbe, àwọn olórin bá ti rí olówó, orin á bá bẹ̀rẹ̀. Ó bá fún mi ní tìyọ́mì Àyàndé Adéwálé ọmọgbọ̀nla ọmọ àbá yín délé. Ó dorí Yọ̀mí Adédèjì, Yọ̀mí Adédèjì àti Rótìmí Akínkùgbé, Rótìmí Akínkùgbé, Olúwèkè yìí ń ká Olúwèkè yìí.